الله عز وجل في الآية الخامسة من سورة الحج وفي الآيات التي بعدها: أعوذ بالله من الشيطان الرجيم. ألم تر أن الله سخر لكم ما في الأرض والفلك تجري في البحر بأمره ويمسك السماء أن تقع على الأرض إلا بإذنه إن الله بالناس لرؤوف رحيم. Nínú àwọn àdẹ̀ra eléyìí tí Allah azza wa jal tí ń ṣàlàyé fún wa pọ̀ ń ṣe fún wa, ara rẹ̀ náà ni n tó wá nínú àyà yìí. Olúwa ẹlẹ́dàá wa ní alam tara anna Allaha sakhkhara lakum ma fil ard. Ṣé wò ó rí ni kí Allah tẹ gbogbo ní tí ń bẹ nílẹ̀, ó tẹ lórí ba fún yín. Allahu azza wa jal ó tẹ gbogbo nǹkan tí ń bẹ nílẹ̀ lórí ba fún yín. Ètò túmọ̀ sí wípé gbogbo ń tẹ́ ń wá, gbogbo ń tẹ́ ń fẹ́ lára àwọn ẹranko eléyìí tí Allah tó dá sórí ilẹ̀, Allah tẹ àwọn ẹranko yìí lórí ba fún yín. Ẹranko eléyìí tí ń bá yín gbé tàbí ẹranko eléyìí tó ṣe wípé ó máa ń rí yàn sá, Allah tẹ gbogbo wọn lórí ba fún yín. Gbogbo àwọn ẹranko yìí pátá, àti tó ṣe pé kò sí kò, gbogbo wọn pátá ní rí yàn ní bẹ̀rù. Àwọn náà gbà pé yàn lÓlúwa fi ṣọ̀gá lórí àwọn. Bẹ́ẹ̀ Olúwa tún tẹ gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀, ó tẹ lórí ba fún wa. Ìpẹ́ ilẹ̀, òkúta rẹ̀, kódà omi ilẹ̀ àti gbogbo ohun tí ń bẹ nínú ìpẹ́, ohun tí ń bẹ ní ìsàlẹ̀ àpáta àtàwọn nǹkan tí ń bẹ nínú òkun, gbogbo ẹni Allahu tẹ̀ lórí ba fún wa. Èwo nínú ìdẹ̀ra tí ń bẹ níbo, lókè àbí lábẹ́ ẹlẹ̀ lọ́mọ èèyàn ní kò lè lọ bá tó bá ti fura mọ̀ pé dẹ̀ra ń bẹ ń bẹ, tó bá ti fura mọ̀ pé nǹkan àlùmọ́ọ́nì lẹ̀ ń bẹ ń bẹ. Ẹ̀yin ọ̀ma iye miles tọ́mọ èèyàn máa ń rìn nígbà míì láti òkè pẹ̀ lọ sínú ìsàlẹ̀ lẹ̀ lórúkọ pé a fẹ́ lọ síbi tí àwọn òkúta olówó iyebíye wà bíi gold. Allah ló tẹ́ lórí ba fún wa. Wọ́n máa ń rìn ìrìn 10 kilometers lábẹ́ ilẹ̀ torí pé wọ́n fẹ́ lọ yọ nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ tí ń bẹ ń bẹ. Bó lẹ́sẹ̀ mà, bó lẹ́sẹ̀ mà pé gold ń bẹ níbi tó jìnnà tó báyìí? Báwo ni gold tí ń bẹ lábẹ́ ilẹ̀ tó jìnnà tó bá náà kò ṣe yarí mayàn lọ́wọ́ pé kí lẹ wá débi? Tálẹ́ni tó sálámí fún yín pé mọ̀ ń bẹ́ ń bí? Allahu tẹ lórí ba fún yín. Alam tara anna Allaha sakhkhara lakum ma fil ard. Bẹ́ẹ̀ni, nínú àpáta gbogbo nǹkan àlùmọ́ọ́nì tí ń bẹ ń bẹ, ọmọ ènìyàn tún wádìí. Olúwa tún tẹ̀ lórí ba fún wa, wọ́n ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn petrol tó ń sọ pé ìlú ní ìlú níyì, omi nínú ilẹ̀ aṣálẹ̀ Sahara téèyàn ò lérò pé irú rẹ̀ lè wà ńlọ́wà. Kódà àwọn ẹni tí epo tí wọ́n ń bẹ nínú Sahara yìí, àwọn ni wọ́n tún fẹ́ lépo jù láyé. Allahu ló tẹ̀ lórí bá fún yàn.
Ẹ lè máa gbénu gbòòrò tẹ́ ń gbé láéláé tẹ́ ẹ̀ ní máa pé nǹkan bẹ́ẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè yín. Allah tẹ lórí ba fún yín, ó fi pa yín ká, ó fi ibi tó wá ma yín, ẹ̀ ń sàǹfààní ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ epo yìí inú òkun ló wà, tọ́mọ èèyàn tí wọ́n ń fa epo yìí láti inú òkun bí ẹ bó ṣe wà ní Nàìjíríà yìí àtàwọn orílẹ̀-èdè míì nínú òkun. Ètò wà ńlẹ̀ ńbẹ ńlẹ̀, ètò wà nínú òkun ńbẹ nínú òkun. Allah ó tẹ́ gbogbo nǹkan tí ń bẹ lórí ilẹ̀, ó tẹ́ lórí ba fún wa. Àwọn agi Olúwa tẹ́ lórí ba fún wa, à ń ṣàǹfààní lára rẹ̀. Àwọn akérèmabú odò ó tẹ́ lórí ba fún wa, à ń ṣàǹfààní lára rẹ̀. Àwọn òkun kéékèèké ó tẹ́ wọn lórí ba fún wa, à ń ṣàǹfààní lára wọn. Àwọn òkun ńláńlá ó tẹ́ wọn lórí ba fún wa, à ń ṣàǹfààní lára wọn. Kì í máa ṣàwa náà, kì í ṣe kó àwọn náà la lágbára báwọn, kì í ṣe kó àlà burú báwọn. Allahu ló tẹ́ wọn lórí ba fún wa. Ẹ̀rọ àwọn ẹranko ètò ìsìnkú àwò lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn níbi tí wọ́n ga dé, gẹ́gẹ́ bí ràkúnmí, gírípá ràkúnmí ó ju tèèyàn lọ. Olúwa sì tẹ́ lórí ba fún wa, ẹ máa fà á lọ, yóò sì máa tẹ̀lé yín. Egun tí ń bẹ lára màálù, èèyàn mélòó la fẹ́ kójọ tí wọ́n nírú egun? Èèyàn ẹyọkánú wa yóò sì fa màálù, àwọn kan máa nà lẹ́gba lẹ́yìn, yóò sì máa tẹ̀lé yín. Bẹ́ẹ̀ ni ẹṣin, egungun mélòó ní bẹ lára wa tí ó tó egungun tí ń bẹ lára ẹṣin ẹyọ kan? Allah ó tẹ́ lórí ba fún wa, a máa gùn, a kò ní jánu darí rẹ̀ síbi tó bá wù wá, kò ní kọ̀. Olúwa ló tẹ́ lórí ba fún wa. Tó gbogbo ẹ̀ náà wọn kàn ṣe fún yín kẹ́ lè bá àyà láìmoore, wọn ṣe fún yín kẹ́ lè bá àyà láìgbàgbọ́, wọn ṣe fún yín kẹ́ lè bá àmọ́ fọ́ dákàràdì kó àwa la tó báyìí, àwa la gbọ́n tán báyìí, àwa la mọ̀ tán báyìí. Kálá, Olúwa ṣe fún wa ní ká lè tatara rẹ̀ mọ́ Allah, ká lè bá lékún ní ìmánì, ká lè bá dáa jù ní ìjọsìn fún Allah. Wal fulka tajri fil bahri bi amrihi. Sóòrì ni ìpọ́kọ̀jú omi ó máa ń lọ nínú àwọn òkun kéékèèké pẹ̀lú àṣẹ Allah. Tẹ́bá dé Red Sea, ẹ̀rí kọ́kọ́jú omi ń lọ, ọkọ̀jú omi eléyìí tí ń bọ̀ láti Indian Ocean, Arabian Sea, èyí tí ń bọ̀ láti Atlantic Ocean, tí wọ́n fẹ́ kọjá lọ sí Mediterranean Sea, wọ́n kọjá nínú Red Sea, wọ́n lọ gba Qanat Suez, Suez Canal ní Egypt, láti sọdá sí Mediterranean Sea. Gbogbo àǹfààní ilé ayé eléyìí tá ń kó láti gun ibìkan lọ sí gun bòmíì láàrin ọ̀nà tá a dárúkọ lọ́pọ̀lọpọ̀ rẹ̀ ti ń kọjá. Pàápàá jùlọ àǹfààní ilé ayé tí wọ́n láti China, Hong Kong, Taiwan, India, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ń wá látàgbọn abẹ́hùn Indian Ocean, Arabian Sea, yọ kọjá wá sí Atlantic Ocean, èyí tó bá sì fẹ́ lọ sagbọn Middle East, yọ kọjá láti Port Sudan, bẹ̀rẹ̀ láti Djibouti, Yemen, yọ máa lọ títí tí ó fi dé Port Sudan, láti bẹ̀ yóò tún máa lọ tí ó fi dé Qanat Suez ní Egypt, kó tó wá di pé ó wá wọ Mediterranean Sea. Mediterranean Sea òun náà lọ kọjú omi àmọ́ gbà bọ̀ títí tí ó kọjá ní Egypt, Libya, Tunisia, Algeria, Morocco, tí máa ń bọ̀ wá sí Nàìjíríà, Morocco ni wọ́n gbà sọ̀kalẹ̀ tí ó ti máa bọ̀, tí ó gba Mauritania kọjá, Senegal, Liberia, yóò máa bọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́ Côte d'Ivoire, Ghana, Togo, Benin, tí ó fi dé Nàìjíríà. Gbogbo àwọn ọkọ̀ ojú omi yìí tó yẹ pé wọ́n tó láti dá Allahumma. Ṣé ẹ rí wọn ni? Tó bá jẹ́ pé ìlú tí ó bá jẹ́ ìlú ilẹ̀ pajúdé, ìlú ilẹ̀ pajúdé tó yẹ pé kò fi ibì kan pààlà pẹ̀lú òkun, fìlú yín lẹ̀kọ́ lórílẹ̀‐èdè bòmíì kọ́ lọ wo bí tí ìlú ti pààlà pẹ̀lú òkun bí Nàìjíríà níbí, kọ́ lọ wòran létí bèbè òkun níbi táwọn ọkọ̀ ojú omi ti máa dúró, kó wú ọlá Olúwa ẹlẹ́dàá bó ti ṣe ga tó. Ọkọ̀ ojú omi ẹyọ kan eléyìí tí wọ́n bá ma tọ́ ẹ pọ̀ kẹnu ọ̀fẹ́, ó lè gba kọ̀ńténà tó pọ̀. Omi lè gba kọ̀ńténà bíi 500 àbí ju bẹ́ẹ̀ lọ, àbí kọ́ má tó bẹ́ẹ̀. Kọ̀ńténà ẹyọ kan tí ò sẹ́rù nínú ẹ̀, ta lẹni náà nínú wa tó lè gbátàrí rẹ̀ wá gbé iná lórí táwọn tírélà ń gbé kọjá àwọn kọ̀ńténà nù. Ó lè jẹ́ half container, ó lè jẹ́ full container. Èwo ló lè dágbé ń bẹ̀? Kó tiẹ̀ má sí nǹkan kan nínú rẹ̀ kó wà lófìfo, èwo ló lè dágbé ń bẹ̀? Ká tó wá pé kò sọ́kọ̀jú omi tí wọ́n máa bọ̀ láti China, India, tí wọ́n máa bọ̀ lófìfo láì jẹ́ kó kó nǹkan sínú, gbogbo kọ̀ńténà yóò kún fọ́fọ́ ni. Ọkọ̀ ojú omi etí ẹgbéra àfi tí gbogbo kọ̀ńténà bá kún. Ẹ̀yin náà tẹ́ fẹ́ kọjá sínú kọ̀ńténà, ẹ lè ti ra kọ̀ńténà kalẹ̀ kẹ́ máa lọ rajà, kẹ́ máa lọ rajà, kẹ́ lọ́ máa rajà. Ẹ̀yin àtẹ̀yin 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 tẹ̀ ń dáwọ́ jọ rajà sínú kọ̀ńténà, ẹ̀ ní fẹ́ gbé wá láìkún nítorí pé owó yín kò ní pé yín tẹ́ bá sanwó odidi kọ̀ńténà, ṣùgbọ́n tọ́jà òkun nu kọ̀ńténà. Kọ̀ńténà tó rí bó ṣe rí yẹn, wọ́n máa máa páàkì mọ́tò sínú rẹ̀, tí wọ́n páàkì mọ́tò sínú ẹ̀ wá láti lóyìnbó. Àwọn èyí tí ń bọ̀ láti lóyìnbó táwọn náà lọ kó ẹrù láti bẹ̀, Germany, Italy, France, Britain, Austria, Oslo àbí Norway, gbogbo àwọn ìlú yẹn táwọn ọkọ̀ ojú omi náà ti lọ kó ẹrù, Iceland, Finland, àwọn èyí tí ń bọ̀ láti Moscow àbí Russia, àwọn náà tún kọjá wá. Kò sí ọkọ̀ ojú omi tí máa wá lófìfo. Wọ́n kó àwọn kọ̀ńténà yìí, wọ́n kún fọ́fọ́. Gbogbo nǹkan tẹ́yìn fi ń ṣàǹfààní eléyìí tí ò sí ń lu yín tọ́wọ́ alágbọ̀n àlùbọ́mì, àwọn kan lọ ra wa. Ètò alágbọ̀n àlù tí ò sí ń lu bòmí, àwọn kan ra kóńbì wọn lọ tà lọ. Tó fi dórí èédú tí wọ́n ń wò tó ń fojú kéré owó nìyẹn. Àwọn kan máa rà jọ, àwọn náà lọ ra kọ̀ńténà, wọ́n kó èédú sínú kọ̀ńténà yóò kún fọ́fọ́ láti ha bí wọ́n kọ́ lọ ha bòmí láyé. Wọ́n náà gbìyànjú láti wọ́wọ́ adúrú kọ̀ńténà tọkọ̀jú omi kan kó. Báwo ló ṣe rọrùn fún láti dúró? Báwo ló ṣe rọrùn fún láti léfò lórí omi tí ó tẹ̀lé? Nígbà táwa sì mọ̀ yìí pé tó bá fi lè mú òkúta, kò sí bókúta ṣe kéré tó, kámẹ́sì tí ì sọ òkúta tó tóbi, tá a bá sọ sínú omi òkun tọkọ̀ ojú omi ti dúró garando tó ti léfò lórí ẹ̀, kò sí bí òkúta ó ṣe kéré tó Tó ṣe pé kò ní tẹ̀rì sínú omi òkun. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, ọsọ tagbára tagbára, àbótí ẹ̀ rọra fi bẹ́ẹ̀ ká ti dúró lókè nígbà tí èsè pépà. Ẹ wá wo ọkọ̀ ojú omi tí ò sẹ́rù nínú ẹ̀, yóò wúwo àbí ò ní wúwo? Yóò wúwo. Ẹ wá wo adúrú bí kọ̀ńténà ti ṣe máa ń wúwo tó tó bá jẹ́ òfìfo. Ẹ wo iye kọ̀ńténà tí wọ́n á kó sínú ọkọ̀ ojú omi. Ẹ wá wo iye bí kọ̀ńténà ó ti ṣe wúwo, bí ó ti ṣe wúwo tó tẹrùtẹrù, tí wọ́n máa dìrù, tí wọ́n máa dìrù. Wọ́n yẹn sọ pọ́kọ̀ ojú omi kún, wọ́n máa ń di ẹrù rú. Ẹ̀rí tí gbogbo kọ̀ńténà tó ga gangan ràn lórí ọkọ̀ ojú omi. Kèsì kí wọ́n máa ń sọ pé a fẹ́ kó sí ká tilẹ̀kùn, lẹ̀kùn ó lọ fẹ́ tì má kọ̀ńténà. Wọ́n á kó kọ̀ńténà lórí kọ̀ńténà lórí kọ̀ńténà lórí kọ̀ńténà lórí kọ̀ńténà. Gbogbo ọmọ wa bọ̀. Ta ló mú ọkọ̀ ojú omi yẹn dúró tí òjò tẹ̀rì tó ń ti gbogbo ẹrù tí ń bẹ ń bẹ? Àwa tá à ń wa ọkọ̀ ojú omi tọkàn wa balẹ̀ wípé kò lè tẹ̀rì, àwa gan alára la sọ òkò kékeré la sọ sí omi òkun tó tẹ̀rì. Tókùtà bá bọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀ tó sọ tẹ̀sí wa lórí omi, ó a ti rí òkúta má, àfi tó o bá lè wọnú omi òkun yun tó wọ̀ dé sálẹ̀, ọba kò ti dé sálẹ̀. Ta ló wá gbé ọkọ̀ ojú omi yìí dúró tí òjò tẹ̀rì? Allahu akbar, Allahu Rabbul Alamin. Òun ló gbé dúró. A tí Allah bá ń fẹ́ kó tẹ̀rì, wọn àbí bàbá ńlá kó ẹni tó ṣe dá kíkẹ́ yọ̀ dá dúró. Allah ló mú dúró. Tí ìjì bá jà tó fi atẹ́gùn burúkú, ẹ rí i pé ọkọ̀ ojú omi yóò kàn fi síwájú, yóò fi sẹ́yìn. Àwọn ẹni tí ń wọ́ tún máa sọ pé we are still in control, ẹ fọkàn balẹ̀, àwọn náà là ń sìn darí rẹ̀. Subhanallah. Ibi tí wọ́n ti ń lọ, ibú òkun ọ̀yà wa lọ́nà tó ṣe pé bó ṣe ya wá ó yà ń ya pé òun fẹ́ bo gbogbo ọkọ̀ ojú omi yín tẹrùtẹrù málẹ̀. Ẹ̀rù ọmọ bà gbogbo ẹni tó wà ní ọkọ̀ ojú omi pé tọ́ báyàjọ́ tá a jẹ́ pin ládé yìí. Àmọ́ tí Allah bá mú tó bá mú lọ, tọkọ̀ ojú omi tún rè fún tí ń lọ lálàáfíà tó kọ́ we are still in control. Ọmọ èèyàn control kọ controller di òkè Allah ó ṣe rọrùn. Ta lẹni tó gbé àwọn ọkọ̀ yìí dúró? Allahu Rabbul Alamin. Ẹ̀yin ẹwà àpèjúwe kan. Ìgbà tí ọkọ̀ ojú omi tó dé etí bèbè òkun ní bùdókọ̀ ọkọ̀, àwọn ń gbé gbogbo kọ̀ńténà, à ń fi agbé kọ̀ńténà gbé crane. Sàdédé ìní kọ̀ńténà yẹ ọyẹ ma irin tá à ń fi gbé lọ́wọ́. Tí kọ̀ńténà ń bá ṣubú, ṣé yóò dúró lórí òkun ni àbí yóò tẹ̀rì? Náà yóò tẹ̀rì ni. Ok, adúrú kọ̀ńténà ta ló wá gbé dúró ńgbà tó wà nù ọkọ̀ ojú omi? Allahu Rabbul Alamin. Ah, Allahu akbar kabira. Olúwa wa tóbi púpọ̀. Tá a máa ń wo gbogbo àwọn nǹkan yẹn, tá à ń ronú, ìmánì wa máa lékún. Afala yatadabbaruna al-Qur'an am ala qulubin aqfaluha. Kí ló dé tẹ́ máa ronú sí al-Qur'an? Àbáwọn àgádágodo wa ń bẹ lórí àwọn kan yìí ni, la shak. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan làgádágodo ti pa. Torí kẹtù máa kí al-Qur'an máa ronú pa túmọ̀ rẹ̀ nu. Ọba tó mú gbogbo eléyìí lọ, tí wọ́n mọ̀ kó ń lọ dá gbogbo nǹkan ni? Tí wọ́n mọ̀ pé gbogbo ń tó bá fẹ́ ṣe ṣíṣe ló máa ń ṣe? Tí wọ́n mọ̀ pé kò sí tó lè dá dúró ni níbi ń tó bá fẹ́ ṣe? Kò sì sẹ́nìkan tó lè jẹ́ ń pàṣẹ nǹkan tí ò fẹ́ ṣe. Tí wọ́n mọ̀ ipò ńlọba tó gbọ́dọ̀ máa jọ́sìn fún lódodo ni? Tí wọ́n mọ̀ pé nǹkan míì tó yàtọ̀ sí kò lẹ́tọ̀ọ́ sí kó jọ́sìn fún ni?
Ọba tó tẹ gbogbo nǹkan yìí lórí ba fún yín. Akramakumullah, téèyàn bá pàdé kìnìún lórí ọ̀dàn, téèyàn bá fi ojú ṣe mẹ́rin pẹ̀lú kìnìún, kí lè rò pé ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ náà ni? Ǹjẹ́ ó ṣẹlẹ̀ náà ni pé kó máa tètè ṣe tọ́síyà wàsíyà rẹ̀, kó máa sọ àsọtẹ́lẹ̀ pé tọ́ ya Rabb, ibi mọ́ra yìí má ni ó. Ẹ rí i pé àwọn tán láwọn mọ̀ nípa ẹranko, ní táwọn ń sọ ni pé tí ìwọ àti kìnìún tẹ́ bá fojú ṣe mẹ́rin báwọn, má fi hàn pẹ́rù ń bọ̀. So ó gbìyànjú láti ṣèṣe akọni pé kí ni wọ́n mí ní tiẹ̀, kì í ṣe kó ọ̀nà wọ́jà o, àmọ́ ó dúró steady, ó ní bẹ̀rù, ó sì ní sá, torí tó bá ti sá òun ti róúnjẹ nù. Ẹ dákun, tani ń jọ́dẹ apẹ̀rin lójú ọdẹ apààyàn? Ẹ̀rù ọba yẹn àbí òní báyìí wọ́n á ní má bẹ̀rù, má bẹ̀rù báwo. Ọ̀dà tó ń ti pé bó náà ṣe rí ẹ̀rù ó ti bá o, à ń torí pé Olúwa tẹ̀ wọ́n lórí ba fún yín. Èèyàn abóhùn òríran ni, kí ló gbé ọ wá bí? À torí tó bá ṣe báyìí ẹ̀rù ọba pé wọ́n ní àwọn kìnnì kan lọ́wọ́ tí wọ́n fi máa pa wọn. Ọ̀dà ká wá pé kìnìún yẹn àtúnwọ̀n àtàwọn fámìlì rẹ̀, kìnìún bàbá àtàwọn kìnìún ìyàwó, wọ́n wá bá pé tàkúté ọdẹ ó mú ọmọ wọn. Kìnìún wa tó gba ó tó ẹgbẹ̀rún, ṣé wọ́n lè yọ lọ́wọ́ tàkúté? Wọn tó bẹ́ẹ̀. A Olúwa ẹlẹ́dàá ó fọ́ mi èèyàn lágbára. Tọ́ àwọn kan péjọ ọbẹ̀ ni wọ́n máa dárò pé ṣé bó ṣe kúnu ìwọ bóbo, bó ṣe lọ́nu, ó ṣe mí láàánú fún bóbo àrígbálẹ̀ ibi tí wọ́n dúró sínú ẹ̀yin bá dé. Ẹ wo ibi tó lù wá tẹ àwọn ẹranko lórí bá dé fún yín. Bẹ́yìn ṣe dé òun, wọ́n kọ́ fẹ́ dún kùkù lajà máa yín. Àmọ́ tẹ́yìn bá fi hàn wọ́n ike ẹ fẹ́ gba ọmọ wọn lẹ̀ lọ́wọ́ takùté ni, ẹ rí ti gbogbo kìnìún tí wọ́n tàdí mẹ́yìn. Wọ́n mọ̀ wá wò yín ràn ike bọ́yá Allahu lè ṣe àgbálẹ̀ ọmọ àwọn gbọ́wọ́ yín. Subhanallah. Àwọn tó yẹ pé oúnjẹ wọn fi ẹ̀ ṣe, àwọn wọn wàá do gbogbo wọn sọ̀rẹ́ndà, wọn mọ ohun tẹ́ fẹ́ ṣe títí tẹ́ fi lọ fọ́kàn mọ́ wọn, tẹ́ fi máa tú takùté wọn, tẹ́ fi yọ, tẹ́ bá rí tẹ́ yọ tán, à wọn kàn ní lè sọ̀rọ̀ ni, wọ́n máa dúpẹ́ fún ọ ni. Ẹ̀rí tí gbogbo wọn máa fèrò, wọ́n sì pẹ̀yìn làwọn máa lọ, wọ́n máa dúpẹ́ fún ọ ni. Olúwa ló tẹ gbogbo àwọn ẹranko lórí ba fún ọ. Wàláhì àìjẹ́ bẹ́ẹ̀, agbára wo ní kéwúrẹ́? Àwọn ewúrẹ́ rondórondó tẹ̀ ń rí yẹn, agbára wo ní ká wọn? Síbẹ̀ yìí náà mà tí Allah bá fẹ́ fi wọ́n dà wá láàmú. Àbá sóní láǹṣẹ̀ṣẹ̀ sọ pé karambà ní àkúyà àìsàn máa sọ. So Olúwa ló tẹ gbogbo àwọn nǹkan yẹn lórí ba fún wa, ló tẹ wọn lórí ba fún wa. Sọpẹ́ ló yẹ ká dá ní àbá ìmoore, ọpẹ́ ló yẹ ká dá. Orílẹ̀-èdè tí máa wà tí wọ́n ti pẹ́pẹ́pẹ́pẹ́ nínú yà, tó ṣe pé àwọn náà bẹ nínú àwọn ẹni tí ń rawọ́ rasẹ̀ ẹ̀bẹ̀ sí Allah kó jẹ́ káwọn àlùlé ayé kó wọ́n máa ṣe sàrà fáwọn. Ṣàdédé làwọn náà bá láwọn rí petrol. Ṣebí ìlú ti wà tipẹ́, ìlú ti wà tipẹ́, èèyàn ti ń gbé bẹ̀ kí sọ̀rọ̀ ẹgbẹ̀rún ọdún. Petrol yìí sì ṣe nǹkan tó débẹ̀ lánàá àbíjẹta. Kódà tá a bá tún tẹ̀lé theory àlọ́ àwọn ẹni tó ń sọ̀rọ̀ nípa petrol, wọ́n sọ fún mi pé thousands of thousands of thousands of years làwọn ẹranko ti ń kú ikú wọn, òkú wọn lábẹ́ ẹlẹ̀ ńlọ padà lọ generate petrol. Abẹ́ ìgbọ́ bá ẹnu káwọn náà máa pa màálù lẹ́nu ìpè ńgbà táwọn ẹranko ń bá pọ̀ nù lẹ̀, àwọn náà ní máa padà di petrol. Ẹranko mélòó ló kú nù lẹ̀ ní Nàìjà? Abẹ́ ẹ̀fẹ́ fọlá fún Allah tó lọ́lá, ẹ̀fẹ́ polúwa ló ṣe bẹ́ẹ̀, ìwọ̀n ń karọ́ sáwọn bàbá tiẹ̀ ló ṣe thousands of thousands of thousands of years láyé ni wọ́n fi mà. Abẹ́ ẹ̀ ń sírò rọ́ ká gbà fún Allah. Agídí ọmọ èèyàn kò ní jẹ́ kó wọ́n gbà fún wọ́n máa sísì kùsì ní tí ò sójú ẹ̀.
So náà ló ṣẹlẹ̀ ní Niger níbẹ̀ yẹn. Niger, ìlú tí wọ́n ní nǹkan kan ní ilẹ̀ aṣálẹ̀ ni. Tó bá yẹ ní ká sin ẹran, àfi uranium tí wọ́n ní. Kò pẹ́ kò jìnnà yìí ní Allah sóore ńlá bẹ́ẹ̀, wọ́n rí petrol. Olúwa ló tẹ̀ lórí ba fún wa. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní Chad. Ilẹ̀ dí ní gbogbo àwọn ìlú wọn lọ́nà tó lọ sókun. Allahu azza wa jal ó ní kí petrol náà yọ ní Chad. Ghana, kò sí kankan tó mọ̀ pé Ghana ní láyé ju gold lọ. Olúwa fi pọ́n wọn lé, ó fi gbé wọn ga. Wọ́n máa ń pe Ghana láyé jọ ní Gold Coast, etí omi gold. Tó yẹ pé gbogbo tí wọ́n kó jáde ní Ghana gold ni. Ìyá sẹ́ ń pè kan ní Ivory Coast, eyín erin ni wọ́n ń kó jáde lọ́dọ̀ tiwọn. Ghana tiẹ̀ gold. Ẹ rí pé nǹkan bu àyà lásán kọ́ ni gbogbo àwọn Yorùbá náà sá lọ bẹ̀ láyé jọ, torí pé gold ni wọ́n ń kó ní Ghana. Oore rẹ̀ náà sàn dọ́pọ̀lọpọ̀ àyè láyé. Ìlú yìí náà bẹnu ìlú tó rọrẹ Ghana bọ́fẹ́ kó ṣe pé wọ́n padà dáhùn èèyàn wa lóró ní 1967. Akramakumullah, àwọn náà padà rí gold báyìí, àwọn padà rí petrol báyìí. Bẹ́ẹ̀ lÓlúwa máa ń ṣe. Torí ẹ̀yin náà ẹ má sọ̀rọ̀ ìtinú ní gbogbo bí tẹ́ bá bára yín láyé. Ẹ má wò pé lu yín lu olóṣì ni, ẹ má wò pé ẹ̀yin ò ní nǹkan kan. Aláàánú ni Allah, kò tí ì fẹ́ kẹ́ ẹ má ni. Níjọ́ tẹ́ bá mà yọ yà yín lẹ́nu. Nàìjíríà ti wà tipẹ́ tí wọ́n mọ̀ pé petrol ń bẹ ń bí, kótó dijọ́ tí Allah ò jẹ́ kí wọ́n rí. Saudiya ó ti wà tipẹ́ tó yẹ pé lu olóṣì ni tí wọ́n ní nǹkan kan, kótó di pé Allah jẹ́ kí wọ́n rí petrol. Aláàánú ni Allah, aláàánú ni Allah. Òun ló tẹ gbogbo nǹkan tí ń bẹ lórí ilẹ̀ lórí ba fún wa. Ọkọ̀ ojú omi bẹ́ẹ̀ ti ṣe rí o, tí wọ́n bá ma ọkọ̀ ojú omi, pàápàá jùlọ ọkọ̀ ojú omi tìgbàlódé, kìí ṣe tí wọ́n máa ń ma láàrin oṣù 3, oṣù 4, yìí máa gbà wọ́n lọ́dún jù bẹ́ẹ̀ lọ. Tó yẹ pé àwọn ilé iṣẹ́ tó ṣe pé wọ́n ń rọrin gidi, tí wọ́n sì ń fi òru àtọ̀sán ṣiṣẹ́, àwọn ní máa ṣe. Táwọn náà mọ̀ pé yes, ó wúwo, torí tí wọ́n fi kọ́kọ́ gbé ọkọ̀ ojú omi yẹn láti ibi tí wọ́n ti ṣe tí wọ́n fi lọ sọ sínú òkun, kìí ṣe wàsá. Ntí ó wọ́ tí ó wọ́ wọ̀kun kìí ṣe wàsá. Ọkọ̀ ojú omi wọ́n máa ṣe lálágbèéká lẹ́yìn àgbéká lẹ́yìn àgbéká, èyí tí máa kóyàn. Wọ́n tún kọ́lé sínú rẹ̀ tí ó dàbí hòtẹ́ẹ̀lì, tẹ́kọ̀ àwọn aláìlórí ló tún máa ṣèbàjẹ́ nú ẹ̀. Kódà ẹ tún rí àwọn ẹ wọ́n ti pè disco hall, dining room nínú gbogbo àwọn ọkọ̀ ojú omi ń tẹ̀sí bórí ilẹ̀ lẹ́wà. Ọmọ èèyàn náà máa wúwo. Gbogbo àná bá ṣe rí rondórondó bí ká má wọn 50 kg kọ́ èèyàn kọ̀ọ̀kan wa. Àwọn ẹlòmíín jẹ́ pé 50 bá àwọn fúnra wọn. Aha, so wọ́n wá kóru wa 5,000 sínú ọkọ̀ ojú omi. Ṣeré ni, kì í ṣeré rárá. Ọkọ̀ ojú omi ó sì kó wa. Tí ìbá ṣe tó ló wá fẹ́ fi sọlá, tó fẹ́ fi hàn wá pé káyé ṣàgbére, tí ó ní kọ́ tẹ̀rì, tí ìjì òkun ọjà tí ó gbé mi, tí kálukú máa ṣe subhanallah. Àwọn mùsùlùmí nù táwọn mi tún máa wíwí kówì tọ́. Wal-fulku tajri fil bahri bi amrihi. Àwọn ọkọ̀ ojú omi wọ́n ń lọ nínú àwọn òkun pẹ̀lú àṣẹ Allah. Kìí ṣàṣẹ tiwa o, kìí ṣàṣẹ wa. Mùrùkọ́ yìí náà rí láìpẹ́ yìí ní agbọn American continent, sáwọn agbọn Canada, àwọn olówó kan tí wọ́n ń wọ ọkọ̀ inú omi, ọkọ̀ inú omi kókòkò, tí wọ́n nítorí pé olówó èèyàn wà wọnú ilé wa tẹ̀lé sínú òkun, ẹlẹ́fẹ́ rí nǹkan tó wà ní òkun, torí pé gbogbo ẹ̀ bí gíláàsì ni. Àwọn kan tán lọ káyìn nísìnyí, òkú wọn wọ́n ń wá báyìí.
Òkú wọn wọ́n ń wá kìí sáàyè, wọ́n kú, gbogbo wọn wọ́n kú. Olúwa ló tẹ̀ lórí ba fún yín. Tó bá sì wù ú bí kékeré bá kú yín pàdé ńbẹ, wọ́n ti ṣe ìjọ mélòó, ìjọ mélòó. Allahu ló tẹ̀ lórí ba o. Ẹtún wá tara báwọn, ẹtún kíyèsí bàálù, ẹtún kíyèsí bàálù. Ẹ lè sọ pé ọkọ̀ ojú omi ó yà yẹn lẹ́nu gan, ṣùgbọ́n ìyanu tí ń bẹ lára rẹ̀ tún kéré sí ti bàálù. A Olúwa wa ní agbára. Níìsín ọkọ̀ ojú omi, omi gbé dúró, Allahu ò jẹ́ ó tẹ̀rì. Ẹ wo bàálù, bàálù ó lè kó èèyàn bí 300 jù bẹ́ẹ̀ lọ títí dọ́gọ́rùn márùn, torí pé bàálù ń bẹ tó tún dá lágbèéká. Àwọn kan wà ń sálẹ̀, àwọn kan wà lókè. Yàtọ̀ sílẹ̀yìn, bàálù tún máa ń kó ẹrù, òun náà tún nírú kọ̀ńténà tiẹ̀ tí máa kó ẹrù sí. Bàálù lè kó mọ́tò, kó kó mọ́tò márùn èèyàn. Gbogbo eléyìí yóò sì fò, yóò fò, yóò lókè, yóò sì máa sọ pé òun fẹ́ fò 50,000 feet. Subhanallah. Yóò sì gbé gbogbo yín kandíyàn bí ìgbà tí yóò gbé nǹkan kan. Allahu akbar. Nǹkan kan tó tiẹ̀ wá yá yẹn lẹ́nu jù nípa ọ̀rọ̀ bàálù ni pé agbọ́ pọ́kọ̀ ju omi, òun rìn lórí omi, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Mọ́tò ń rìn lórí ilẹ̀, ọkọ̀ ojú irin ó ń rìn lórí irin, bàálù ńkọ́? Ẹ̀rí pé ńgbà tí bàálù tí ó fi fò, ó ti ká táyà kù. Tábà pé títì kan ń bẹ lójú sánmà o, tí táyà rẹ̀ ọmọ gbà lọ, ó ti ká táyà kù, kò sì tún ní sọ́ọ́lẹ̀ mà, àfi tó bá tún fẹ́ sọ̀kalẹ̀. Bó ní sẹ́ wá ń lọ? Allahu akbar, Allahu akbar kabira. Òun náà ń lọ ní lílọ ọkọ̀ ojú omi lórí omi, àmọ́ lórí atẹ́gùn. Gẹ́gẹ́ bọ́kọ̀ ojú omi ti ṣe ń lọ lórí omi, bẹ́ẹ̀ ni bàálù ń lọ lórí atẹ́gùn. Atẹ́gùn tó gbé dúró yùn, tí Allahu bá ní kó má gbé dúró, tí gbogbo yín bá yín. Torí ká rí i pé bàálù nígbà tí ń lọ, ẹ sì máa gbọ́ tí ń dún hùn hùn hùn, ó ń bá sẹ́ lọ́nu, orí atẹ́gùn ló ń lọ bí ìgbà téèyàn ń lúwẹ̀ẹ́, ó ń lúwẹ̀ẹ́ lọ́nu. Yóò sì máa sọ fún yín pé òun fẹ́ rìn 300 kilometers per 10 minutes, 300 kilometers per 10 minutes. Láti ilẹ̀ èdè kò ní sí 10 minutes. Ọ̀tàn àbí ọ̀tàn? Gbogbo ìta wọkọ̀ tọkọ tó ń ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, jama, ìṣẹ́jú 10, nǹkan ju nǹkan lọ. Ẹ rí i pé tẹ́ fi fò máa wago láti ilẹ̀ yìí, kódà láti Ìlọrin títí dé Èkó, 10 minutes. Gbogbo kàkàrírí mọ́tò tó ń hóná bọ̀ kọ́ńgáràjì ká tó sí so ìṣẹ́jú 10 ni. Allahu akbar. Ìlọ́fà ló fi jẹ́ kí tẹ́ ń bá ń lọ ọ̀kangun ayé níbi tó wá pé mọ́tò ní yàtìmá àṣọṣù 2 tá a fẹ́ kú sínú mọ́tò. À ń lọ jọ́ọ̀sì lásán, gbogbo òdì wa ó di pákó, torí a ṣe 10, 12 hours nínú mọ́tò. Ẹ dákun, ká wá pé à ń lọ Shanghai ní China láti láǹdì tí wàá ń bì, téèyàn gbà bí òní gbà pẹ̀lú mọ́tò. Mọ́tò wo bó ní táyà rẹ̀ ọ̀dà, ẹ́ńjìnì gan kọ́. So eléyìí túmọ̀ sí pé subhanallah, a Olúwa lágbára púpọ̀. Bàálù yẹn mọ̀ á lọ́nu atẹ́gùn, eré tó lòun fẹ́ sáwọn inú atẹ́gùn náà ni ó ti sẹ́ẹ̀tì ẹ́ńjìnì pé bó ṣe máa rìn nù.
300 kilometers per 10 minutes. Bí ó ṣe máa lọ́nu, bí ó ṣe máa lọ́nu. Yóò máa sọ fún yín pé o láti Èkó, àwọn expect wípé àwọn sọ̀kalẹ̀ ní Hong Kong ní ẹ̀yìn 11 hours, 11 hours only 30 minutes, and no stopping trip. Àní dúró tábà pé a di country kan á dúró, bóyá wọ́n tún fẹ́ mu epo, á máa lọ ní lọ́lọ́ gbaragada. 11 hours. Ọjọ́ ń jẹ àárọ̀, ẹtún jẹ oúnjẹ ọ̀sán nù bàálù, ẹtún jẹ talẹ́ kótó di pé ẹ̀dì ọ̀nkàn. Inú atẹ́gùn ni ó ti máa sáré o. Gẹ́gẹ́ bọ́kọ̀ ojú omi ṣe ń sáré lórí omi ni bàálù náà ń sáré nínú atẹ́gùn, lórí atẹ́gùn. Ta ló la atẹ́gùn tí ń sáré lórí ẹ̀? Allah. Inú fà á ló fi jẹ́ pé ìṣòro tí bàálù náà ní, ìgbà tí ó bá fi kọ́kọ́ fò ní àtìgbà tí ó bá sọ̀kalẹ̀. Torí pé ńgbà tí kọ́kọ́ ń fòyún, nǹkan kan wà tí wọ́n máa dì í mú tí ò ní jẹ́ kó lọ. Wọ́n ń pè ní aljadhibiyatul ardiyya, force of gravity. Kò ní jẹ́ kó fẹ́ fò, torí ẹ̀ jákàdí ni. Tí wọ́n bá fi fún ọbọ̀ máa lọ ni. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá sọ̀kalẹ̀, agbára tí máa fa nǹkan yóò fa bàálù ńfàkùfà. Ló fi jẹ́ pé tí bàálù ọba dúró déédéé, yóò kàn di wípé bàálù já ni. Eléyìí túmọ̀ sí wípé tá lẹni tó mú gbogbo nǹkan yìí dúró? Inú bàálù náà la wà tí wọ́n ti mutí, àbẹ́rẹ́ rí nǹkan mẹ́. Inú bàálù la wà, wọ́n tún gbé screen television sí iwájú àga kálukú. Ìwọ wá bẹ̀rẹ̀ sí ní wò pé ibo ni blue film wà, blue film lọ́wọ́ àtẹ̀ ló ń wò. Ọ gbádùn. Tí bàálù bá lọ jábọ́, owó blue film wọ́ sí wọ́ jahannam. Wọ́n ń pín ẹ, wọ́n ti pè ọ̀sán nù agolo, mango nù agolo. Wọ́n wá ní sẹ́ni whisky ní orí atẹ́gùn tó kí tá a bá jábọ́, wọn ò ní rọ́wọ́, wọn ò ní rẹ́sẹ̀, wọn ò ní rórí, èèyàn fọ̀nká ni. Nígbà tí a bá wà ní 50,000 feet sílẹ̀, ibẹ̀ ni wọ́n ti wá mú whisky. Ha, Allahu akbar. Eku kaka làwọn ọ̀mù sìgá ni wọ́n fi ń gba sùúrù tí wọ́n bá wọ bàálù má mu sìgá. Ẹ dákun, sínú bàálù náà ló tún ti máa mu sìgá? Ẹ ibi tá a wà yín nìsín tó ṣe pé àwọn ò máa sá sọ̀kalẹ̀ lálàáfíà bá ní sọ̀kalẹ̀ lálàáfíà. Ìrẹ́ni táwọn náà bá ń ṣàlàyé kẹ́ àwọn emergency door kan, méjì wà níwájú, méjì wà lẹ́yìn, kàǹkà tó wà níwájú rẹ, torí àìbámà tí bàálù bá ṣe kinní kan tó bá ní emergency landing, bẹ́ẹ̀ ṣe sọ̀kalẹ̀ tẹ bó bá jẹ́nu omi náà ní tẹ́ bára ya rọ́bà náà mẹ́ta wò rí. Ẹ̀ torí gbogbo ètò ẹ̀ ń sọ, tí wàhálà bá dé tó ojú máa fọ́ ni gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tẹ ẹlẹ́sìn á ti gbàgbé. Sọlẹ́ ìtumọ̀ sí pé Allahu ló tẹ gbogbo nǹkan yìí lórí ba. Wa yumsiku as-samaa an taqa'a 'ala al-ardi illa bi'idhnihi. Ẹ dákun, ta ló di sámà mú tí òjò ó jálùwà, tí òjò ó rélùwà, tí ẹ bá ṣe yọ̀ǹda Allah pé kó má jábọ́? Tó bá yẹ pé ògèdè tara sámà ni, à sámà lè ti jábọ́ o. Tó bá wu Allahu azza wa jal pé kó jálùwà, wàhálà yóò ti rélùwà tí gbogbo owó kù dànù. Ṣé adúrú sámà ẹrù pé tó bá jálùwà á ṣẹ́kù ni? Dẹ́kìn dẹ́kìn rondo, dẹ́kìn lọ́nlọ́, pákó pákó tá a fi kanlé, ìjì burúkú jà, ó wá wó òrùlé lé, ó wó mọ́ wa mọ́lẹ̀ nulẹ̀ àti sílẹ̀ àti gbogbo ẹ̀, ó wó mọ́ wa. Wọ́n ní gbogbo èèyàn tó wà nulẹ̀ kú. Só lè yà wá lẹ́nu? Kó lè yà wá lẹ́nu. Báwo wá ni tó bá jẹ́ dẹ́kìn, concrete, cement, irin, gbogbo ẹ̀ wá jálùyàn? Ṣé wàá rò pé gbogbo dẹ́kìn ọlágbá tó sámà ni? Tí Allah bá fẹ́ kí gbogbo sámà òré lù wá, àdìtàn àbá àdìtàn àdìtàn. Àwa wí tán fọ́ dákàrà àdìpẹ́ ẹ mami ìwọ wo àríọ awọ àríọ awọ àríọ àríọ àti ẹ̀ríọ, ó ti bíntín jù, ó róńdó jù.
A Olúwa ẹlẹ́dàá lọ́ga. Kì í máa ṣe pé àwọn sáyẹ́ntìsì kan, àwọn wa pálapàla tẹ́ ń hù, àìmọye ẹni tí ń hùwà kèfèrí, àìmọye ọ̀ṣẹbọ, àìmọye ẹni tí ń sẹnu pányápányá sí Allah, àìmọye àwọn alágbèrè, àìmọye àwọn alágbẹrùgbárí, àìmọye àwọn aláìgbàgbọ́. Wàláhì, tí Allah bá wò wá wa, yóò ní kí sánmà orí lu wa ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Allahu ò dàbí èèyàn, Allahu kò dàbí èèyàn. Tọrọ mi èèyàn níjọ́ tó bá lọ lágbára lórí ọ̀tá rẹ̀, ha, wọ́n máa fi mú ọ̀tá fọn fèrè ni, yóò fi bàbá ńlá yà, yóò fi jẹ. Níjọ́ wa lolúwọ̀ lágbára lórí wa? Ọgbọ́n wo la fẹ́ dá tá a fi lè jàjàbọ́ lọ́wọ́ mímú rẹ̀ tó bá fẹ́ mú wa? À ń sì ń hùwà tá à ń hù, à ń hùwà pálapàla rádaràda gbogbo ìta ń ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó fi wálẹ̀ títí dìgbà tó dá pé kálukọ́ wa bá tiẹ̀ pàdé. Tó bá lọ jẹ́ pé bí èèyàn ni Allahu bá rí, ẹnìkan ò ní ṣẹ́kù lórí ilẹ̀ o. Wàláhì, ẹnìkan ò ní ṣẹ́kù lórí ilẹ̀, gbogbo wa ni ó ti parun. Torí ẹni tó dáa jù nínú wa, òun náà ń fi ibìkan ṣe Allah. Báwo wá lẹni tó burú jù nínú wa? Tòtò bá jẹ́ pé bí èèyàn ni Allahu bá rí ni, wàláhì ó ti pa wá run. Kò tó wá ní pa wá run lọ́nà ẹ̀rọ, ikú kíkú, ikú burúkú ńlá kú, yóò pa wá run ní píparun tó burú jù. So ṣùgbọ́n aláàánú ni, oníkẹ́ni lórí àwọn èèyàn. Wọ́n bẹ nínú wa ẹni tó yẹ pé lónìí lọ́ọ́ ya kàtá, ẹni lọ́ọ́ ya ẹni tí ń sa ìmoore sí Allah. Àkọọ́lẹ̀ tún wà wípé yóò yí wa padà lọ́la, yóò tún dẹni tí ń ṣẹ̀sìn lójú méjèèjì, yóò máa túbá lórí gbogbo ètò ṣe lẹ́sẹ̀, ètò ti síwájú àti ètò kẹ́yìn, ètò ṣe ní kọ̀kọ̀ àti ètò ṣe ní gbangba. Yóò bá tún máa yà àwọn èèyàn lẹ́nu pé àbí wọn náà kọ́ ni? Bẹ́ẹ̀ ni, bí gbogbo wa náà ṣe rí nu. Kadhalika kuntum min qablu famanna Allahu alaykum. Bẹ́ẹ̀ náà ti ṣe rí nu tẹ́lẹ̀ kí Allah tó pé dẹ̀ra lẹ́yìn lórí. Torí ẹ̀ tó bá ti wá pa wárun látànà ńkọ́, sá láǹfààní àti túbá? Àní láǹfààní àti túbá. Allahu sì ń fẹ́ ká túbá. Inna Allaha yabsutu yadahu bin-nahar liyatuba musi'ul layl wa yabsutu yadahu bil-layli liyatuba musi'un nahar ila an tatlu'a ash-shamsu min maghribiha. Allahu á máa tẹ́ ọwọ́ rẹ̀ ní gbogbo ọ̀sán ọ̀sán nítorí kẹ́ni tó fi òru ṣẹ̀ Allah kó lè bá túbá. A sì máa tẹ́wọ́ rẹ̀ ní gbogbo òru nítorí kí àwọn ẹni tó ń fọ̀sán ṣẹ̀ Allah kó lè bá túbá. Kò ní yé ṣe bẹ́ẹ̀ títí tí òòrùn fi yọ gbabi títí máa wọ̀ ìjọ gbẹ̀ndàl kìyàmù. Torí ẹ̀ tó bá jẹ́ pé bí àwọn èèyàn bá ní Allah bá rí, yóò ti pa wárun tipẹ́. Túbọ̀ ò túbá, ẹ̀yin ti lọ, ẹ lọ bá yá pàdé lọ. Torí ẹ̀ la ṣe sọ pé njọ́ tó bá ti rí pé ó jí sáyé, ìtumọ̀ pọ́n dúpẹ́ fún Allah pé AlhamduliLlahi alladhi ahyana ba'dama amatana wa ilayhi an-nushur. Ìtumọ̀ rẹ̀ ni pé mo dúpẹ́ fún Allah tó tún jí wa sáyé lẹ́yìn pípa tó ti pa wá, ọ̀dọ̀ rẹ̀ làkójọ ọ̀jẹ̀. Mo ń dúpẹ́ lórí pé kò tí ì pa mi, màá fi láǹfààní àti tọrọ àforíjìn lórí ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ tí n tí tọrọ àforíjìn lórí ẹ̀, màá tún wá láǹfààní láti ṣàlékún àwọn ẹ̀ṣẹ̀ lórí. Eléyìí ni tùmọ̀ rẹ̀. Gẹ́sẹ̀ pọ́ dọ́ sí kò tí ì pọ́, kó lè ra mọ́tò tó rà, kó lè kọ́lé tó tí ì kọ́ tán, kó lè fẹ́yàwó tó fẹ́ fẹ́, kó lè bá àdásọ tó fẹ́ dá ń lẹ́yìn gbogbo ẹ̀ náà kó ebó kù náà ni. Sòkò ọmọ pé ìtumọ̀ ọpẹ́ tó ń dá onípò tún fún ọ láǹfààní mi tó fi tọrọ àforíjìn, tó fi ṣe dáadáa lékún, nítorí kábàámà rí ọmọ bá pọ̀ lọ́jọ́ tó bá kú. Torí ẹ̀ Allah aláàánú ló jẹ́ sí wa o. Tó wáyé pé gbogbo àwọn nǹkan tá à ń ṣe láburú láì dá ní ọba fi máa bí wa, á ti gbé jù tí wọ́n ti ṣe wá jù. Tó ń ti pé tó bá fẹ́ràn èèyàn, èèyàn máa rá pẹrẹ lórí gbogbo aburú téèyàn bá ń ṣe.
Tí Allah bá fẹ́ràn yẹn, tó bá ti ṣàìdá, ó ṣeéṣe kó kọsẹ̀, ó ṣeéṣe kí nǹkan tí wò tó kíyèsí kó gún ọ lórí, kó gún ọ lọ́rùn, kó gún ọ lọ́wọ́. Ó ṣeéṣe kó ṣeéṣe gbogbo eléyìí Allah fẹ́ràn rẹ ni. Àwọn àìdá àtàbúrú tó ṣe ń gbanu kúrò lára rẹ lọ́nà tó fi jẹ́ pé tó bá dé lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmá kò ní kó aburú tó ti torí rẹ̀ lọ jìyà nínú ná. Kó ló akọ́mọ̀sí wa lọ́ọ́ máa ná. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá ti rí pé nǹkan kan sí ọba, máa tọrọ àforíjìn lọ́pọ̀lọpọ̀, torí pé nǹkan alára kàfàrà ni Olúwa fi ń pèsè rẹ̀ fún ọ ni, tún wá máa tọrọ àforíjìn. Olúwa ni wa huwa alladhi ahyaakum thumma yumitukum thumma yuhyikum innal insana lakafur. Dájúdájú Allah ńlọba tó sọ wá jí, tó mú wa máa sẹ̀mí lẹ́yìn táwọn ò ti jẹ́ abẹ̀mí, àjẹ́ abẹ̀mí tẹ́lẹ̀. Hal ata ala al-insani hinun mina ad-dahri lam yakun shay'an madhkura. Àsìkò kan ti wá bá, ó ti wá dé bá wa rí láyé tí wọ́n rántí rẹ̀ tó fi jẹ́ nǹkan kan. Ní ìsìn kápẹ́ ìyànjọ́ ọmọ 40 ọdún, 40 ọdún ó lé kan sẹ́yìn, níbo lo wà? Ta ló dọ́ ọmọ? Bàbá rẹ tó bí ọ, ṣé ọjọ́ pera rẹ̀ ní bàbá ẹnìkan gbà ó tí ì dé kọ̀sẹ́ńtọ́ mọ̀. Aha, ọmọ 20 ọdún, ọdún 22 sẹ́yìn, níbo lo wà? Ó síbi kankan dèkòdèkò kí wọ́n sọ̀rọ̀ rẹ̀ dáadáa báyìí dá. Tómi gbọ́lọ́gbọ́lọ́ tó lu àfisẹ̀dá rẹ̀, òun ló ní kó dá láàyè, kó dá bẹ̀mí látara rẹ̀. Kayfa takfuruna billahi wa kuntum amwatan fa ahyaakum. Báwo lẹ́sìn máa ṣe kèfèrí sí Allah, ẹ̀yin tó yẹ pé ẹ ti jẹ́ òkú rí kí Allah tó sọ yín jí. Thumma yumitukum, lẹ́yìn náà yóò tún pa yín lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá lóye ìgbà tó dá fún yín pẹ́ lò láyé. Thumma yuhyikum, yóò tún wá jí yín lọ́jọ́ gbẹ̀ndàl qiyama. Thumma ilayhi turja'un, lẹ́yìn náà ọ̀dọ̀ rẹ̀ lẹ́ padà sí. Torí rẹ̀ ọmọ mami ni èmi máa ní adákúndákẹ́ ẹnu rẹ̀ rùn, àlòkù ni ọ tẹ́lẹ̀. Allahu ló sọ ọ́ jí, òun ló ní kó jẹ́ àlàyé. Thumma yumitukum, lẹ́yìn náà yọ pa yín. Gbogbo oògùn òfò tó ń ṣe pé kó ọmọ kù, múra sí kó fi jọ tàwọn bàbá ńlá rẹ̀ tí kìí kú. Ó rí kó kú tuẹ́ lọ́jọ́ kan, ọ lọ bí ìgbà tó wálé ayé rí ayé kótó di kí wọ́n gbé ọ lọ sin ẹlòmíì ò ti gbà. Bẹ́ẹ̀ ni Olúwa pa gbogbo wa nígbà tọ́jọ́ kú wa bá pé o. Gbogbo àdúrà rẹ tó ń ṣe, wọn náà ti mọ̀ pé ó kùnjọ kan náà ni pé ya Rabbana bùn alẹ́ mi gúngún lò, ya Rabbana mẹ́jọ akúléwé, ya Rabbana ọ̀sà padà kú náà ni. Àbẹ́ kọ́ ni kullu nafsin dha'iqatul maut, gbogbo ẹ̀mí pátá ní ọ̀tọ̀ kú wọ̀. Lan yabqa min malikin kalla wala malakin wala nabiyyun ya'ishu da'iman abada. Ọba kan ò ní máa bẹ láéláé, màláìkà kan ò sì ní máa bẹ láéláé, kò sì sànàbì tí wọ́n máa sẹ̀mí láéláé. Gbogbo wa náà la kú, gbogbo wa la kú. Thumma yumitukum, ọ̀kárí gbogbo wa, wọn kì í fi kú yọ̀yàn. Wípé tí ẹ bá olórí ibú ó ti lọ, á rí mú mi, ẹ lè rí mú mi o, súnjọ́ ni ìwọ náà ń bọ̀ wá kú. Gbogbo ẹni tó kú láyé tó fi rẹ́rìn, ara rẹ ló ń fi rẹ́rìn o, torí pé ìwọ náà ń bọ̀ wá kú. Láyé ẹ, àwọn ọ̀tá rẹ pọ̀ bàjẹ́. Gbogbo ẹni tó bá ti wá dìtẹ̀ mọ́, gbogbo ẹni tí ń bọ ọjà, wọ́n kàn kú túẹ́túẹ́ ni. Eléyìí ńkọ́, wọ́n tún fọ rẹ̀, tọ́ ńkọ́, òun náà kú, tọ́ ńkọ́, ó fò sánlẹ̀ kú. Wọ́n ní ah, èmi ní rẹ̀yìn gbogbo yín. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan wà o, inú rẹ̀ ọmọ dùn bàjẹ́ ni pé gbogbo ẹni tó bá dìtẹ̀ mọ́ aláyé àwa lára yẹn. Tẹ́ bá rẹ́yìn rẹ̀ tán kọ́, ẹnìkan náà ní ọ̀rẹ́ yìí tì í náà, ẹ̀yin náà kú njọ́ kan.
Kò sí tàbí ṣùgbọ́n ẹ kú. Ẹ sátìjọ́ jásí pé ẹ lọ́wọ́ nu kú wọn kẹ́ ẹ má tún wọ gà o. Tẹ́ bá lọ́wọ́ nu kú wọn ẹ dáràn. Ṣe eléyìí túmọ̀ sí pé gbogbo aláàkú, gbogbo apátálákú. Thumma yuhyikum. Gbogbo ẹni tó wà láyé lónìí tí ò tí kú àti rí kan á sí apàdà ń bẹ àti rí kan. Ẹlẹ́ẹ̀kejì là ń retí báyìí kíkẹ́ á kúnjọ kan. Ara ń tá a fi sọ pé múra sí Islam rẹ, kọjú ma, má fi ṣàwàdà torí ìjọ kú, kó lè bá kú mùsùlùmí lẹ́ni tí ó ṣoríire tí ó wà lìjẹ́nà. Ẹ èmi ò kú àbí kí ló ń sọ? Ó kú, ìwọ ó kú, nítorí pé ikú àlọ́lùwà ó ti kọ́ lórí gbogbo èèyàn. Olúwa ti kọ́ lórí gbogbo èèyàn. Ẹlẹ́ẹ̀kejì là ń retí. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, àwọn tó ti wà nù sáré báyìí, ẹlẹ́ẹ̀kẹta làwọn ń retí pé Allah ó jẹ́ àwọn dìde. Ó bùkátà láti máa sọ pé wọn ò ní jẹ́ mi, gbogbo bí wọ́n ṣe ṣe tó máa yí padà máa di yangí ni. Kò burú, ọba àdòkúta, ọba àdòkúta, wọn jí ọ náà ní tó bá dijọ́ gbẹndàl qiyama. Za'ama alladhina kafaru an lan yub'athu qul bala wa rabbi latub'athun thumma latunabba'unna bima 'amiltum wa dhalika 'ala Allahi yasir. Àwọn kèfèrí, àwọn ní jánu fanu sọ wípé wọn ò ní gbé àwọn dìde, torí kí wọ́n bá gbé wọn dìde sáwọn ò rí rere ni, wọn ní rí rere. Kèfèrí lọ jìyà, torí àwọn sọ pé adúnìyà, anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní adúnìyà sijnul mu'min wa jannatul káfir. Ilé ayé ọgbà ẹ̀wọ̀n ní fáwọn olùgbàgbọ́ òdodo, àlìjánnà kèfèrí. Tí wọ́n bá gbé wọn dìde lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà, bó ni wọ́n lọ? Jahannama yaslawnaha. Torí rẹ̀ jẹun kẹ́ ẹ yó láyé, ẹ gbádùn kẹ́ ẹ sekun barakata, ẹ gbélé ńlá, ẹ wọ mọ́tò ńlá, ẹ náwó rẹpẹtẹ láyé. Ẹ̀yin káfìrì, kò sí ní tí ó ṣẹ́kù fún yín tẹ́ bá kú lórí kèfèrí yìí lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà, àfìyà. Olúwa kó má ṣe wá ń kèfèrí. Àwọn kèfèrí, abẹ́ Allah kó yí àwọn náà padà sí Islam, káwọn náà lè láǹfààní àti rí ìgbádùn láíláí eléyìí tí ìyà ò ní gbẹ̀yìn rẹ̀. Míyàn bá gbọ́ oríire ló ṣe, ẹni tó bá kọ̀ tí ó gbà, wọ́n máa ń jẹ ìka àbámà, kọ́lá kìí ṣe ìka àbámà, wọ́n jẹ ọwọ́ àbámà lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàm, nígbà tí àbámà ńkọ́ tí ò ní wúlò. Allah ńlọ́sọ̀ àdàlàyé lẹ́yìn ìgbà tá a jókòó, yóò padà pa wá, yóò tún padà gbé wa dìde. Innal insana lakafur. Dájúdájú Allah ni mo búra kó aláìmoore lèèyàn, aláìmoore náà lèèyàn. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ wá dúró oore tó ló wá ṣe fún wa, kí làwa ń ṣe? Èèyàn mélòó ní ṣẹ̀sìn nínú wa? Èèyàn mélòó ló jẹ́ mùsùlùmí náà mi èèyàn? Wọ́n kéré jọjọ. Àwọn tí ń ṣe Islam gan, mélòó nínú wọn ló jẹ́ Islam gidi ní ṣe tí èsì tẹ̀tàn jẹ́? Níṣẹ́ nìkan sọ pé òun ṣe sùyàmù Ramadan, àmọ́ òun èsì sọ̀lẹ́, òun èsì sọ̀lẹ́. Sọjá bá ti mọ̀ pé kò ní gba tètè sọ fún kó wọn yé febi parun. Allah ẹ ìgbà tí èsì sọ̀lẹ́ ẹ ṣe mùsùlùmí kì í ṣe wọn pa láṣẹ ike kó máa ṣe sùyàmù Ramadan. Irú àwọn tí ń pera àwọn mùsùlùmí náà nù. Aláìmọ̀ kí ló ń fi san? Wàá dúró oore tó ṣe fún ọ. Ṣebí ìwọ náà ni. Tolúwa bá dán wò Tó mú kí arísìkí ó fún mọ́. Fayaqulu rabbi ahanan, yóò sọ pé Olúwa fàbùkù kàn mí, tẹbi wọn náà ni aláìmoore. Gbogbo adúró rẹ tó ló wá ṣe fún ọ, tó bá ti róore mí lọ́dọ̀ ẹlòmíì tí wọn ò nírú ẹ̀, ọ sọ pé kí ni wọ́n ṣe fún ọ. A gbọ́dọ̀ já aláìmoore o. Gbogbo ẹni tó bá já aláìmoore ó ṣègbé, nítorí pé tiẹ̀ bọ́ aburú ńlá jẹ́ tiẹ̀ tó bá di lọ́la gbẹ̀ndẹ̀l kìyàmà. Aláìmoore lọ́mọ èèyàn sí Allah. Innal insana li rabbihi lakanud. Aláìmoore lèèyàn jẹ́ sólùwà ẹlẹ́dàá. Àbá máa ṣẹ̀sìn lójú méjèèjì, àbá ti fẹ́ sin wa sípò pé tí mo bá fẹ́ ẹ̀sìn ráyè àìmúnisí a àìmoore lọ́fà o, tó fi jẹ́ pọ̀ nfẹ̀sìn sáwàdà. Ó ti ṣe sọ̀láàtì káyìn láti Ramadana tó lọ ni, ó tún ti padà sórí sọ̀láàtì ní sètí Ramadana míì dé. Aláìmoore ni ọ́. Ẹ dúpẹ́ fún Allah lórí tó ṣe fún ọ. Àrélu àjálù ń ṣẹlẹ̀ sí ọ, kàkà kó ronú kó dúpẹ́, kárélu àjálù kó rí ọkọ yí ọ ọkọ̀ láti dúpẹ́. Innal insana lakafur. Olúwa ẹlẹ́dàá wa ni wa in jadaluka faqulillahu a'lamu bima ta'malun. Abdullahi bin Abbas radiyallahu anhuma fanabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó lù wá gbé ìrìnrìn àjò òru àti nígbà tó lù wá gbé lọ sí sámà, òru jọyún láyà ìsọ̀kalẹ̀. Allah ti ń sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún tánàbí bá padà dé Mẹ́kà, páwọn èèyàn rẹ̀ ọjọ́ níyàn. Wọ́n sọ pé ọ̀rọ̀ pọ̀ ìrìnrìn àjò òru láti Mẹ́kà lọ sí Baitul Maqdis, ó tún tàtibẹ̀ lọ sí sámà àkọ́kọ́ dẹ́kejì, ó tún sọ̀kalẹ̀ wá, kí ló tó má wọ́n máa jẹ́ ọ́ níyàn lórí pé irọ́ ni. Olúwa wa ń sọ èsì tí wọ́n máa fún wa. Olúwa ní wa in jadaluka faqulillahu a'lamu bima ta'malun. Tí wọ́n bá jẹ́ ọ́ níyàn lórí gbogbo ntọ́ wà ńlẹ̀ yìí, ìwọ máa dá wọn lóhùn pé Allahu máa ń tẹ̀ ń ṣe níṣẹ́, wọ́n máa ń tẹ̀ ń sọ lọ́rọ̀, wọ́n máa bẹ́ẹ̀ ti ṣe ń takò mí lórí ntọ́ ṣẹlẹ̀ pé kò ṣẹlẹ̀. Allahu yahkumu baynakum yawmal qiyamah. Allah wa ń bá nàbí wípé Allah ó ṣe ìdájọ́ láàrin yín, láàrin wa nàbì àtàwọn ẹni tá a rán ọ sí. Olúwa ó ṣe ìdájọ́ láàrin yín bí wọ́n lọ ń sọ òdodo ni, báwọn ní ń pe òdodo nírọ́ ni. Olúwa ó ṣe ìdájọ́ láàrin yín lọ́jọ́ gbẹ̀ndẹ̀l qiyama. Fima kuntum fihi takhtalifun, nípa ń tẹ̀ ń ṣe ìyapa lé lórí. Allah ó ṣe ìdájọ́ láàrin yín. Àwọn ará Mẹ́kà, àwọn ọ̀sẹ̀bọ, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀. Olúwa ti fún Ànábì ní irun tí wọ́n ṣe. Tánàbì bá dé, kánàbì ò tó dé, kò lè bá ànábì lójijì má. Wọ́n pa ànábì ló kpọ̀rọ̀ Baitul Maqdis sí Mẹ́kà, ìrìn oṣù kan là lọ, oṣù kan là bọ̀. Wọ́n á lọ láàrin òru kan, ọlọ́ oṣù tún dé, ẹ̀dínkù. O tún lọ sánmà kínní, kejì, kẹta, kẹrin, keje. O tún wá sọ̀kalẹ̀ wá Mẹ́kà, o tún padà Mẹ́kà láàrin òru kan náà. Wọ́n ní rọ́lá nàbì ń pa. Tọ́ ta lẹni náà nínú wọn tí ò pé rọ́lá nàbì ń pa? Àfàwọn díẹ̀. Nínú àwọn díẹ̀ yẹn láti rí Abubakar ní Siddiq radiyallahu anhu. Wọ́n pàdé rẹ̀ lọ́nà, wọ́n ní sọ gbọ́n tí ọ̀rẹ́ rẹ̀ tún sọ. Ó ní kí ló sọ? Ó ní lóru kan náà ló ń lọ láti Mẹ́kà lọ Baitul Maqdis, ló ń tún lọ sẹ́mà títí dórí ẹlẹ́ẹ̀kejì Mẹ́kà láti Baitul Maqdis. Ha ha, irú ọ̀rẹ́ rẹ̀ ti wá ká màmá. Abubakar ní sọ wí bẹ́ẹ̀.
Wọ́n ló wí bẹ́ẹ̀, ó ní òdodo ló sọ. Subahana, ẹjọ́ lọ ni ó là jọ lọ. Torí ẹ̀ lànà fífi ní as-Siddiq ni wọ́ yàtọ̀ sí wọ́. Bí gbogbo èèyàn bá lọ́rọ̀ rẹ̀ òótọ́ ló sọ, ebi wọ́n ló ní irọ́ nípa. Gbogbo èèyàn àwọn Abubakar àwọn èèyàn sọ̀rọ̀ èké, wọ́n èèyàn sọ̀rọ̀ àǹfààní, àwọn ọ̀rẹ́ òdodo ni. Látijọ́ tó ti ló ń gba ànábì gbọ́, wọn ká Abubakar má di àǹsẹ̀ mùnáfìkì. Àtijọ́ tó ti ló ń gba ànábì gbọ́, wọn ká Abubakar má di kọ́ máa ṣekúṣẹyẹ, kọjá pọ̀tọ̀ ni tí ó sọ lójú ànábì, ọ̀tọ̀ ni tí ó sọ lẹ́yìn ẹ̀. Irú àwọn wọ̀nyẹn sọ wọn. Ọ̀rẹ́ tẹ̀sán ń sọ̀rọ̀ nísìn, táwọn méjì sì ní àwọn fẹ́ sáré rẹ́ nìkan lóde, ẹni tí ń sálámà àwọn fẹ́ wò, àwọn méjì bá dìde kótó di pé wọ́n wọlé padà, ọ̀rọ̀ rẹ̀ wọ́n tún sọ láì dáa. Abubakar kò tí ì gbọ́ lẹ́nu ànábì ní táwọn káfíìrì yìí tí wọ́n ti torí rẹ̀ já ànábì nírọ́. Tábà kó ti gbọ́ lẹ́nu ànábì ló ṣe ní kò parọ́, àwọn náà wọ́n fún rò, ó sì ní sọ́sọ bẹ́ẹ̀, wọ́n lọ sọ bẹ́ẹ̀, lọ́ba sọ bẹ́ẹ̀, ó tọ́ ní sọ lọ́ba tán, kò parọ́ máyà, yọ àmọ́ parọ́ máa lọ. Ẹ̀yin bíi tábùbákàr dóònù, ìwọ ńkọ́ irọ́ burúkú ọmọ yìí tó ti pa lónìí. Wọ́n máa ń sọ ń pa ànábì pé ma jarrabna alayhi kadhiba, àkàrọ̀ máa lẹ́nu rí. Ìwọ ńkọ́ sáà kó dodo mọ́ lẹ́nu rí. Lẹ́yìn pé gbogbo ẹ̀ science and technology rẹ̀ irọ́ náà ni. Subhanallah. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí wípé Abubakar ní bẹ́ẹ̀ nù àwọn ẹ̀ta hóró tán gbà pé bá nàbí ti ṣe wí náà lórí. Olúwa ni máa dá wọn lóhùn pé Allahumma ntẹ́ ń ṣe níṣẹ́, ọmọ ntẹ́ ń sọ lọ́rọ̀, ọmọ ntẹ́ ń hù níwà, èsì tó máa fún wa nu. Má dúró pé kí wọ́n dúró, kí wọ́n máa sọ̀rọ̀, kí wọ́n náà máa sọ̀rọ̀, kí wọ́n máa bú èbú, kí wọ́n náà máa bú wọn. Rárá, ẹ̀kọ́ ńlá lolúwa ń fún wa ń bí. Ẹni tó bá wà lórí òdodo, táwọn kan wá ti torí òdodo tí ń sọ, tí wọ́n ń sẹnu pányápányá sí i, eléyìí sọsọkúsọ ń parẹ́, eléyìí náà wíwí kúwì ń parẹ́, fìràn wò sí wọn, èsì wọn náà ní kó máa wò wọn ràn. Ńbọ lọba ti bẹ̀rẹ̀, tọba ló fún wọn lésì, talẹ́ni talẹ́ni tí ń sọ̀rọ̀ náà, ẹni tí wọ́n gbádùn, ẹni tó yẹ pé ìlara ti jẹ́ lómi fún ìfun rẹ̀ ó ti já dànù, fùkú lókù, fùkú ń gán jẹjẹrẹ ti ń jẹ. Sókè á lọ fẹ́ máa fèsì fún, máa wò wọ́n ràn. Ẹ dákun, táwọn ìbá wa jókòó tó sọ pé ah, ẹ mọ bí Màláíkà Jibril ṣe wá ni, ẹ kíní kan tó gbé wá tá a gùn, ibi tó bá ríran ma ibẹ̀ náà là á máa dé, ẹ kọ́dà gan ó yẹ mí náà lẹ́nu láàrin ìṣẹ́jú mẹ́ta, ẹ olùkọ́ fẹ́ lò fún wa. Wọ́n láwọn ọ̀fẹ́ ọ̀lù ọlọ́ọ̀dàrí orin tó sì fẹ́ dáyùn ó bùkátà kún ọbọ̀ gbé, tó bá dá tán ta ní ọbọ̀ gbé, ọkàn ríra rẹ mufrad, pé ìwọ nìkan ló ń kọ́, ìwọ ló ń dà, ìwọ náà ló ń gbé. Torí ẹ ẹ̀kọ́ ńlá nù, má dára ẹ láàmú kó o fẹ́ fèsì, ẹ̀yà mélòó lọ fẹ́ fèsì fún? Ìgbà tó bá ti mọ kó òdodo ni wọ́n sọ, orí òdodo lọ wà, dákun jẹ́ni tí wọ́n bá fẹ́ tí wọ́n jẹnu rẹ̀ ń yà ọ́ máa jẹnu yà. Ẹni tó fẹ́ máa palanti ẹnu kọ́ máa palanti ẹnu ẹ̀, kò tú tẹ̀tẹ̀, kò tú tẹ̀tẹ̀ nínú òdodo. Ẹnìkan ọmọ pé sọ̀sọ̀kúsọ, ìsọkúsọ rẹ̀ ọ̀tà, gbogbo ẹ̀ tó bá ti gbọ́ náà gba ìsọkúsọ ni sọ ẹ̀rí tí ọkọ̀ akún pé ń sọ̀rọ̀. Àmọ́ tó sì fún ọ̀rọ̀ rẹ̀ ọ̀ pàtàkì, sọkúsọ lọ sọ. Múra sí lórí ètí wo kú lọ wa. Ẹ̀sìn òdodo ń bẹ ńlẹ̀ òrí sàlàyé àfi sọkúsọ. Tani ọ̀sọ́pọ̀ tó dilẹ̀ tí wọ́n máa fún ọ lésì lórí ìsọkúsọ. Wọ́n ń fẹ́ káwọn èèyàn ọmọ gbọ́ àlàyé ẹ̀sìn òdodo, à ń bọ̀sibọ́sí pé wọ́n tẹ̀lé. Ìwọ náà wá ṣòfò làákàyè, ó wá jẹ́ pé irú rẹ̀ níwọ náà tẹ́ bàtì lọ́rùn. Ó sọ báyìí, àwọn náà wí báyìí, kí ló sọ gan-an? Kí ló sọ? Kí ló rí sọ gan tó pè fèsì?
Ìsọkúsọ lásán, ìsọkúsọ tí ò nítumọ̀. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Ẹ̀kọ́ tó lọ akọ́ ànábì láti rí mbẹ́, má dá wọn lóhùn. Kà má sọ fún wọn pé Allahu máa ń tẹ̀sí. Gbogbo ọ̀rọ̀ tá a sọ lẹ̀ kò lésì, Allahu máa ń tẹ̀sí. Ṣé omi nípa wò nílàkàyè àní Allahu máa ń tẹ̀sí tó ti tó. Allahu akbar. Nítorí pé n tó mọ̀ ohun tí fi ń sọ̀rọ̀, ó ní n tó fẹ́ rí. Wọ́n fẹ́ kí wọn náà máa sọ̀rọ̀ aláìnílàkàyè kó fi bá àjẹpọ̀rọ̀ rẹ ti ń ta nkọ̀tà ma. Torí àwọn èèyàn náà sọ pé àṣé wọn náà nílàkàyè bá, àṣé bàbá àta ni wọn náà. Torí ẹ ìran wò lójú la máa wòran. Allah tún wá dojú ọ̀rọ̀ kan anabi sallallahu alayhi wa sallam pé ẹ má dààmú o. Allahu yahkumu baynakum yawma al-qiyamah. Allah ni ó ṣèdájọ́ láàrin wa anabi àtàwọn lọ́jọ́ gbẹ̀ndà al-qiyamah. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa. Kí ló fẹ́ máa jẹ́ ẹnu rẹ̀ ń yà sí? Allah ó dájọ́ láàrin wa ń jọ gbẹ̀ǹde. Ah, ṣé báwa gbà péjọ gbẹ̀ndà al-qiyamah ń bẹ àbí òsì? À á pàdé lọ. Àyà ìga, àyà ìga, àyà ìga. Wọ́n yanjú nǹkan púpọ̀. Allahu ó ṣèdájọ́ láàrin wa lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama nípa ń tà ń ṣe yapa lórí ẹ̀. Àbùkátà ká tún fẹ́ lójú nílẹ̀ ayé ń bí. Ẹjẹ́ ọmọ lọ́nà kan, ẹni tí ń sọ̀rọ̀ ẹjẹ́ ọmọ lórí ẹ̀, ẹ̀yin ẹ má dáhùn, ẹ má fèsì fún un. Òun ọ̀rọ̀ tẹ́ sọ lórí pọ́ bá ń tó ń gbé lọ́wọ́ wí, òkùtọ́ bá ń tó ń gbé lọ́wọ́, ẹ jẹ́ kó wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kó wọn tutọ́ sókè, kó wọn fojú gbà, ó fi ṣera rẹ̀ ni. Kò pé kó dodo ọmọ ta òdodo wíwí rẹ̀ ó ti tó, kò bùkátà kó tún máa wí lẹ́yìn wíwí lẹ́yìn wíwí, wíwí rẹ̀ kan ti tó. Nítorí pé òdodo máa ń ka ìjàmbá láyà ni, òdodo máa ń ka irọ́ láyà ni, òdodo máa ń ka àbòsí láyà ni. Kó o bùkátà kó ó tún ti sọ mí, ó tún ti sọ mí sẹ́yọ̀ kan tó gbọ́ náà ló ń pariwo, wọ́n tún ti wí tó tuntun ẹgbẹ̀rún. Ṣẹlẹ̀ ìtumọ̀ ẹni tí máa jẹ́ kó òdodo ọ̀tàn kanu. Kìí ṣe kẹ́yìn náà wá tẹ́ bàtí ó bú mi, ó gún mi, èmi náà kí ni wà náà kí lọ já mọ́. Àní Allah ṣèdájọ́ láàrin wájú ọ̀gbìn dàlùkìyàmù. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Torí ẹ̀ múra sí, má jẹ́ oṣù ọ, múra sí. Nínú dáadáa rẹ wọ́n ti kó fáwọn ẹni tó ń palantí ẹnu lé lórí lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmù. Tí dáadáa rẹ bá tán, àìdá tí wọ́n wá tún dìrú ọ, okùnbi tó gbégbà. Allahu yahkumu baynakum yawmal qiyamati fima kuntum fihi takhtalifun. Àyà ìga púpọ̀ wàláhi. Àyà méjèèjì Olúwa fi yanjú nǹkan púpọ̀ láyé wa tá a wà lónìí. Tí wọ́n bá ti mọ̀ pé òdodo ló ń sọ, má dara rẹ̀ láàmú pẹ̀lú pọ́ máa fèsì o. Allahu ṣèdájọ́ láàrin wa tó bá dijọ́ gbẹ̀ndàl qiyam. Eléyìí jábí tá a fẹ́ dúró lónìí. Abẹ́ Allah azza wa jal kó fi ìmànà àti ìmàlẹ̀ al-Qur'an kó fi ṣe gbogbo wa lọ́ṣọ̀ọ́, kó ṣàánú wa, kó jẹ́ kí kíkí al-Qur'an gbígbọ́ rẹ̀ kó ṣe wá láǹfààní. Olúwa Ẹlẹ́dàá wa kó má ṣì wá lọ́nà lẹ́yìn tó ti fọ̀nà mọ́ wa, kó ṣe wá ní mùsùlùmí tòótọ́. Àwọn òkú mùsùlùmí, abẹ́ Allah fún wọn kó foríjì wọn, kó kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó síjú àánú wò wọn, kó dákun kó ṣe wọn lọ́mọ àlùjánnà. Àwa náà ní gbogbo ìgbà tá a máa ń bẹ láyé, abẹ́ Allah kó jẹ́ ká máa bẹ lórí al-Islam. Gbogbo ìgbà tí Allah bá gbẹ̀mí wa, kó gbẹ̀mí wa lórí al-Iman. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹni tó bá ní ìbéèrè kó sọ. Wa alaikum salam. Wa alaikum salam. Àyà kan wà tó ṣe pé a ṣèṣì fò nínú tafsir tá a ṣe.
Allah ní likulli ummatin ja'alna mansakan hum nasikuh. Gbogbo àlùmọ̀ kọ̀ọ̀kan iná la ṣe òfin kan fún tó yẹ pé wọ́n máa tẹ̀lé. Likullin ja'alna minkum shir'atan wa minhaja. Gbogbo ọ̀kọ̀ọ̀kan nínú yín ló lófin tiẹ̀ àti ìlànà tá a ti ṣe fún un. Fala yunazi'unnaka fil amr. Ọ gbọ́dọ̀ jẹ́ kẹ́nìkan máa bọ́ sí fanfa o lórí òfin tá a sọ̀kalẹ̀ fún ọ. Òfin tiyín ni tiyín, ẹnìkan gbọ́dọ̀ wá máa kà lọ́kàn sí yín létí wípé ẹ bá sì ṣe báyìí, ẹ bá wí báyìí, ètò Olúwa ní káwọ́ ṣe làwọ́ sí. Kò sí tọ́kàn wá pẹ̀lú ètí ń bẹ ní òfin ẹlòmíì. Ìgbà tá a wí pé òfin tẹlòmíì a lè tẹ̀lé, ó bùkátà májẹ̀mú méjì. À ń pòfin ẹlòmíì ẹni shar'u man qablana, òfin àwọn ẹni tó síwájú wa. Ńṣe ni ó jẹ́ òfin fún wa pẹ̀lú májẹ̀mú méjì. Alákọ̀ọ́kọ́, kó jẹ́ pé inú Al-Qur'ani làlàyé òfin wa náà ti wá, àbí nínú sunna nabi sallallahu alayhi wa sallam. Ẹlẹ́kejì, kó má sí nínú òfin wa ńtọ́ takò òfin tiwọn. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹnìkan gbọ́dọ̀ gbé ìwé òfin tàwọn kan wá kó máa kà fún wa, bí kò máa ka Bíbélì kan fún wa, Tàwùrátà kan fún wa, májẹ̀mú láéláé kan fún wa, kí la fẹ́ fi ṣe? Zabura kan fún wa, kí la fẹ́ fi ṣe? Òfin tiwa ni òfin tiwa. Wọ́n ní àyà yìí sọ̀kalẹ̀ nígbà tí Allahu azza wa jal tó sọ àyà kalẹ̀ lórí pé ẹranko tá a bá jẹ, báwo láti ṣe máa ṣe. Wọ́n ní ká dúnbù rẹ̀, ká sì dárúkọ Allahu sí. Àwọn kèfèrí Mẹ́kà, àwọn wá bá àwọn mùsùlùmí pé kí ló dé tẹ́yìí fi jẹ òkú ńbẹ́tì ẹran eléyìí tó kú fúnra rẹ̀ tí èsì pé wọ́n dúnbù rẹ̀? Báwo lèyí tẹ́ ń fọwọ́ yín dú ló ti ṣe jẹ́tọ̀, èyí tí Allahu pa kò jẹ́tọ̀ lọ́dọ̀ yín? Sẹ́mi tí Allahu pa lọ́dọ̀ wọn, wọ́n lè tó kú fúnra rẹ̀ Allahu ló pa. Ẹ fẹ́ jẹ́ èyí tí Allahu pa, ẹ ń jẹ́ èyí tí ẹ ń fọ. Ẹ mọ̀ pé tí àwọn èèyàn náà bá rò lọ́pọlọ pé ah, lóòótọ́ ta ló pa. So Allahu pa nǹkan ẹlẹ́ẹ̀ni jẹ, èyí tẹ́yìn wá pa lẹ́ ń jẹ. Torí ẹ̀ wọ́n sọ pé sọ́ra Fatima ṣe fanfa. Torí ẹni tó ń bá ṣe fanfa, ìfẹ́ ẹnu lòun fi máa bọ́ ṣe fanfa tí ó bá ti sọ lórí kìtàbù wa sunna. Ẹnu èyí tí ọpọlọ tí ó pa lẹ́nu máa fẹ́ tí wọ́n pa lọ́ọ́ jẹ, ṣé wọ́n lọ́ọ́ ga ni? Torí ẹ̀ ìgbà tí Allah náà ló ní ká má jẹ òkú ńbẹ́tẹ́ o, èyí tó kú fúnra rẹ̀ ká má jẹ o. So àwọn kèfèrí wa sọ pé èyí tó lù wá pa ẹ̀ jẹ, èyí tẹ̀yìn pa lẹ̀ ń jẹ. Torí ẹ̀ ni Allah sọ pé wọ́n ò gbọ́dọ̀ wá máa bọ́ sí fanfa lórí níta ṣe lófin fún ọ, kọ́ tẹ́tí gbọ́ wọn o. Torí ẹ̀ tá a bá ti mọ̀ pófin Allah ni, kò sáyè fẹ́ anybody láti máa jà wá yàn lórí ẹ̀. Ok, tó bá jà mí yàn lórí ẹ̀, kí ló ń fẹ́ kí n ṣe gánà rí? Ṣé n tó ṣe lófin kí n pátì ni, kí nù ló lè bá a dùn, kémi ọwọ́ ga o? Àbí tí mo bá bọ́ ṣe fanfa lórí ẹ̀ kí n lè bá a di òfin mú, só nídìí kí n bọ́ ṣe fanfa kí n tó dì mú ni? N nídìí rẹ̀. Wad'u ila rabbik. Tonti kó àwọn ọlọ́dẹ orí ọmọ sọ de orí. Àwọn tí wọ́n fẹ́ gbé yín kúrò nídìí òfin Allah, wọ́n fẹ́ gbé yín kúrò nídìí òfin rẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ ó di yín lọ́nà láti máa pèpè lọ sí ẹ̀sìn Allah. Wad'u ila rabbik, máa pèpè lọ sọ́dọ̀ Allah. Allah ò ní ká pèpè lọ sọ́dọ̀ anybody o, ẹ máa pèpè lọ sọ́dọ̀ Allah. Torí ẹ gbogbo wa tá a bá fẹ́ pèpè, ọ̀dọ̀ ta la máa pèpè lọ? Ọ̀dọ̀ Allah. A ò gbọ́dọ̀ pèpè lọ sọ́dọ̀ èèyàn, a gbọ́dọ̀ pèpè lọ sọ́dọ̀ jama kan, A gbọ́dọ̀ pèpè lọ sọ́dọ̀ ara wa pé kí wọ́n lè máa pè wá ní kíni, àbí kí wọ́n lè máa dáwùjọ fún wa pé kíni, àbí ká máa pèpè lọ sọ́dọ̀ ṣéwù àkàn ṣéwù àbáwò sóun ló ní oore tí gbogbo wa ń fẹ́ ni, sóun ló lè gbà wá là nínú aburú tá à ń sọ́ra ni. Wad'u ila rabbik. Àwọn tí wọ́n máa tẹ́tí gbọ́rọ̀ wọn, ẹni tí ń pèpè lọ sọ́dọ̀ Allah ni o, kì í ṣe ẹni tí ń pèpè lọ sọ́dọ̀ nǹkan mi o, torí pé ọ̀dọ̀ Allah ni wọ́n pè ọ lọ tó fi ṣoríire. Wad'u ila rabbik, máa pèpè lọ sọ́dọ̀ Olúwa rẹ. Innaka la'ala hudan mustaqim. Olúwa ni mo búra ike wọ́n lọ ń bẹ lórí ojú ọ̀nà mma eléyìí tó làgàrà. Anabi wa Muhammad. Wọ́n á sọ pé ò lè tẹ̀lé tá anabi àfikọ́ gbọ́dọ̀ ṣéwù kan. Ta ni ṣéwù náà? Bó ni ṣéwù náà jẹ́? Àyà wo ló sọ̀kalẹ̀ nípa ṣéwù tiẹ̀? Ìwọ ńkọ́? Ṣé tí àyà sọ̀kalẹ̀ nípa ṣéwù tiẹ̀ náà? Abẹ́rẹ́ nǹkan mẹ́ kó ló wá kọ́ mọ́ sí wa lọ́nà. Ọ̀rọ̀ anabi lẹ́ ọ̀tẹ́lẹ̀. Ọ̀dájú pé ẹni tí ó tó okùn ẹsẹ̀ bàtà anabi ńlọ́ ọmọ kó bẹ́rẹ́ fún. Wọ́n ń pè ọ́ ike kó jẹ́ mùsùlùmí lódodo. Àyìnmàkà ń dọ̀ láàmú. Wọ́n á kẹ́ wọ́n ò fẹ́ ká tẹ̀lé. Ṣé wo lolúwa ní kò tẹ̀lé? Ṣé wo èwo yàtọ̀ sí èwo tó fi jẹ́ pọ̀kan ni wọ́n mú, ìwọ náà mú mi, ìwọ náà ṣaláì máa pé fẹ́ẹ́nu ni. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Náà ẹni tó bá ní ìbéèrè kò sùn. Wa alaikum salaam.
Tí èèyàn bá ṣe sọ̀láàtù tàràwí pẹ̀lú ìmáàmù, tó wá jẹ́ pé nígbà tí ìmáàmù ṣe rùkú, ó ṣe lákàtà. Nígbà tí wọ́n sálámà èèyàn wá dìde, èèyàn fẹ́ ṣe wítìrì táìmù yẹn. Ṣé tí èèyàn ṣe ń dá?
Tó bá ti dàníyàn pé tarawih náà lọ ń bá lọ, kò sí wàhálà.
Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá wá di lóru, ṣé táwọn wítìrì yẹn nìkan lèèyàn máa ṣe ni àbí èèyàn tún lè ṣe?
Tó lè má bá sọ láti rẹ lọ. Alaikum salaam.
Ní irú àwọn banner tó jẹ́ pé wọ́n máa fi bóyá tí àsìkò ìdánilẹ́kọ̀ọ́ bá tó, tí àsìkò ìdánilẹ́kọ̀ọ́ bá tó, wọ́n máa fi sí ẹ̀yìn ẹni tó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Wọ́n á kọ́ gbórúkọ ilé ìwé kan sí àbí wọ́n wá kọ sára ẹ pé ilé ìwé báyìí báyìí ló wà. Ẹni tó bá fẹ́ mú ọmọ wá pé ó dà ní.
Àtọ́ bá jẹ́ mọ́ṣáláṣí wọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àyè tajà ní mọ́ṣáláṣí, ó sì ṣe déédéé tajà ìpolówó ọjà. Náà wọ́n lè polówó lóde mọ́ṣáláṣí. Náà náà.
Oníbèrè béèrè wípé tí wọ́n bá fẹ́ ṣe sọ̀látù tàràwì, ṣé àníyàn tàràwì ni yóò dà àbí kìyàmù Ramadan àbí náfìlà?
Wípé ṣé àníyàn tarawih ńlẹ́dà àbí qiyamu Ramadan àbí náfìlà lásán? Ẹ̀dà àníyàn sọ̀látù tarawih nígbà tó ṣe é pé lẹ́yìn sọ̀látù ìṣá lẹ́ ń ṣe. Tó bá sì dàníyàn qiyamu Ramadan, òun náà ṣe déédéé. Naam, àmọ́ ní dàníyàn qiyamu layl, ó sì ní dàníyàn tahajjud. Naam, tahajjud, qiyamu layl ó bùkátà pé kó tó kọ́kọ́ sùn náà. Naam.
Wọ́n á níbi àníyàn yẹn, ṣe sàlátà ní àbí sàlátù?
Naam.
Àníyàn tí yóò dà sí sàlátù ní àbí sàlátà?
Sọláàtà táà ní ọgbà torí maf'ulun bihi ni. Nawaitu sọláàtà. Naam. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk.